Packaging, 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 ká package ara wa. Òṣìṣẹ́ ilé, ẹ jẹ́ ká lọ packaging. Àfòtítọ́ ṣiṣẹ́ is part of packaging. Packaging, ká package ara wa. Bàbá mi jẹ́ òṣìṣẹ́ tó ń ta ẹran nígbà ayé wọn. Láti bí ẹran ni wọ́n fi bọ́ sí hòtẹ́ẹ̀lì. Tẹ́ni bẹ́ẹ̀gì lójú, King of Boys, Arọ́lájì of Gbàgùrà land, so famous táwọn àgbà eléré náà lè jẹ́rìí sí. Wọ́n ṣòtẹ́ yẹn lóṣòdì títí wọ́n ṣètò wá extend Abẹ́òkúta. Àwọn Ghanaians ni wọ́n kún Tẹ́níbẹ́gi lójú hotel lọ́dọ̀ daddy wa. Òǹkọrin fújì ní èmi láti bíi late 80s. Waheed Arókókò, ẹ̀gbọ́n mi ni wọ́n, ṣùgbọ́n di iṣẹ́ eré wọn sì ní ọ̀mù. Àdúgbò tí kálukú dìmú tó grow up, àwọn àgbààgbà abẹ ọ̀tọ̀. Nígbà yẹn, Mọ̀nsúrù Ìyàndá Ọba Gbẹjọ́ lẹ́wọ́lẹ̀, ó wà lágọ̀ọ́ Kàmbí. Fẹ́mi Àyìnlá Adégbènró Làbòté creator, ó wà lágọ̀ọ́ Kàmbí. Wọ́n pe ọ̀gbẹ́ni kan ní ọmọ Dàtè, ó wà lágọ̀ọ́ Kàmbí. Mọ̀mọ́dù Nàṣà Fújì, ó wà lókè Jọ̀fà stroke àgọ́ Kàmbí. Pàṣẹ wà wòfẹ́ ọ̀gá Isikabaka àti Isikabaka Àjàní, àwọn bàbá wa lágọ̀ọ́ kà nìyẹn. Saheed Ọlọ́ládé Ìmọ̀ni, but Múmúní Ọlọ́ládé Sunshine tó jẹ́ ọ̀gá sí Saheed Ọlọ́ládé Sunshine, àwọn wà ní Ìtàmọ́rìn.
Múmúní
Déwálé Pẹ̀kínsìn, àwọn yẹn náà wà Ìjàyè nígbòrè ń bì báyìí. Fọkọ́rọ̀ rí wà ń bẹ̀.
Ah, fọkọ́rọ̀ rí.
Ní Ìtòkú kó tó káwọn mọ̀rúfò onírú ká tiẹ̀ tó ráwọn mọ̀rúfò onírú rárá rárá. Bọ̀dá kan wà ń bẹ̀, Ọ̀páká Fújì, àgbo ló ń tà ní ìsìn nígbòrè. Bí fọkọ́rọ̀ rí ṣe wà dé Olúwa làbẹ́lẹ̀, onírú wà lábẹ́lẹ̀.
Adéolú Jackson.
Jackson ó wà lábẹ́lẹ̀, onírú wà lábẹ́lẹ̀. Àwọn èèyàn ò tí ì mọ̀ wọ́n. Bẹ́ẹ̀mi náà ṣe wà lábẹ́lẹ̀ fáwọn tí mò ń wí.
Ó ti yé mi, ó ti.
Ọlọ́run fún wa lóhùn tínrín, Ọlọ́run fẹ́ lómi lóhùn tó kẹ̀, Ọlọ́run fẹ́ lómi ní àárín méjì, Ọlọ́run fẹ́ lómi lóhùn tó yẹ pé ó lè lo mẹ́tẹ̀ẹ̀ta. Ọlọ́run fún ọ̀gá Dr. Shina Akànnì lóhùn tínrín.
Tínrín.
Ọlọ́run fàlàjì Ṣẹ́fì náà lóhùn tínrín, ó tún fún wọn ní míì tó pọ̀. Ọlọ́run fún Pàṣọ lóhùn tó fẹ̀, ó fún Saheed ní ohùn tínrín nínú orin tó bá ń sọ̀rọ̀ ohùn ẹ̀fẹ̀, ó fún Àtàwẹ́wẹ́ lóhùn tínrín. Mo lọ abúlé kan bá Àkẹ́nẹ́ ntójú wa rí. Èmi fúnra mi mo bọ́ ẹ̀wù tí mo wọ̀ kọrin, mo fi ṣoṣù ká. Àwọn kan ti sá lọ, àfiru spíkà dé ìyànà bá Àkẹ́nẹ́.
Ìlú Ẹ̀gbá jẹ́ ìlú kan tí oríṣiríṣi ògo wà. Bí àwọn ògo ṣe wà nílùú Abẹ́òkúta, bẹ́ẹ̀ náà ni a ní àwọn ọlọ́rọ̀ tó pọ̀ gan nílùú Ẹ̀gbá. Bàbá kan wà lára àwọn olówó tí Ọlọ́run ọba kẹ́ púpọ̀ púpọ̀ ni. Wọ́n ní òtẹ́ẹ̀ kan tí wọ́n ń pe orúkọ òtẹ́ẹ̀ yẹn ní
Tẹnibẹ́gi lójú hotel.
Níbo ni Tẹnibẹ́gi lójú òtẹ́ẹ̀ wà?
Ní ẹnu gádà, Àgọ́ Ìka Road.
Ẹnu gádà.
Gbàgùrà, bẹ́ẹ̀ ni. Bàbá mi ni ẹni tí ó kọ́, in the person of Chief Lasis Arora Tẹnibẹ́gi lójú, King of Boys.
Oh, bàbá yín ni Chief Lasisi.
Àyìndé Arora.
Iṣẹ́ wo ló ń ṣe?
Bàbá mi jẹ́ òṣìṣẹ́ tó ń ta ẹran nígbà ayé wọn. Láti bí ẹran ni wọ́n fi bọ́ sí hòtẹ́ẹ̀lì láti Èkó. Wọ́n ṣe hòtẹ́ẹ̀lì yẹn lóṣòdì títí wọ́n ṣètò wá extend Abẹ́òkúta níbi tá a ti bí wọn, wọ́n tún wá ṣe síbí.
Iṣẹ́ wo lẹ̀yin ṣe?
Òǹkọrin fújì ní èmi, tó jẹ́ pé bàbá mi fi mí síbi iṣẹ́ aluminium nígbà tó rí pé mò ń kọrin kọrin kọrin, but ibi iṣẹ́ náà, àwọn oníbàárà mi ò jẹ́ kí n ráyè dúró dáadáa, wọ́n tó máa gbé mi bí iṣẹ́ lọ síbi iṣẹ́ orin yìí, tí màá tún tọrọ àyè lọ́wọ́ ọ̀gá mi, tí màá dẹ̀ tún lọ síbi iṣẹ́ eré yẹn. So iṣẹ́ fújì ni mò ń ṣe, tí mò ń kọrin fújì nígboro Abẹ́òkúta láti bíi late 80s. Ìgbà tí bàbá mi ń ṣe hòtẹ́ẹ̀ yẹn, àwọn ọ̀gá wa kan tó jẹ́ bàbá wa, àwọn ló jẹ́ kémi náà develop interest nínú fuji music nígbà yẹn. Àwọn in the person of Alhaji Kẹ́mi Ramoni, àwọn náà ń wá patronize hòtẹ́ẹ̀ yẹn tó ń ṣeré fọ́dún. Alhaji wa Bílọ̀rí, wọ́n ń ṣeré ọdún. Alhaji Adisa Aláṣẹ là ń ṣeré ọdún.
Lóòtẹ́ẹ̀lì bàbá yín.
Lóòtẹ́ẹ̀lì bàbá wa táwọn ìtẹ́nibẹ́gi lójú lẹ́nu gádà. Alhaji Isiaka Ajani Sikabaka, àwọn náà wá ṣeré ọdún, àtàwọn ọ̀pọ̀ eléré bẹ́ẹ̀ nígbà yẹn. Tẹ́ pé tèmi bá wálé, màá máa wo kinní wọn Wọ́n ṣe ń perform.
Wọ́n ṣe ń perform.
Màá mọ́gbọ́n kan lára kínní, màá mú lára kejì, màá mú lára kẹta, màá mú lára kẹrin. Mo wá ń káwọn ọ̀rẹ́ mi jọ, do it this way, do it this way. Mo wá ń fàfikún sí àtàyọkúrò. That is how I develop the Fuji music. Kì í ṣe pé mo lọ sẹ́yìn ẹnìkan kan lọ ṣọmọṣẹ́. So ńgbà tó di 1987, Alhaji Kabaka Ajani láti Mushin, wọ́n ti kọ bọ́ọ̀dù wọn páwọn náà máa wá ṣeré ní hòtẹ́ẹ̀lì Dàdú. Wọn wá wá, èmi dẹ̀ ti ń practice orin. So ibi tí mo ti heritage spirit mi nìyẹn. Àǹtí mi kàn dé látẹ́kọ̀ àtàwọn ẹ̀gbọ́n mi gbà ṣe lérò ní ṣeré ni, torí mọ́mi wa kan náà máa ń tó oúnjẹ táwọn bá ti ń ṣeré, oríṣiríṣi nǹkan láti mú gbogbo nǹkan wà lively. Báǹtí mi yẹn ṣe lọ gbá instrument fún mi nìyẹn. Kọ́ ló ń bá mi fọ̀rùn kẹ́wọn. Àǹtí mi Fatima, wọ́n bá gbá instrument, wọ́n bá bọ́ sẹ́nu gate fúnra wọn, wọ́n kọ gate fees bóyá ₦1 nígbà yẹn. Àwọn Tàdé ń wíwà lóòótẹ́ ńgbà yẹn, àwọn obìnrin táwọn ọkùnrin ń torí ẹ̀ wá.
Ó daddy, ilé aṣẹ́wó gangan lọ́kọ́.
Ilé aṣẹ́wó gangan ni.
Ó kì í ṣe
Ìtẹnibẹ́gi lójú hòtẹ́ẹ̀, kì í ṣe pé àwọn hòtẹ́ẹ̀ À ń gba yàrá.
À ń gba yàrá.
So tẹ́lẹ̀ bá ti ṣeré, àwọn tó ti wá, wọ́n máa ẹni máa sùn sọ́dọ̀ àwọn aṣẹ́wó yẹn, wọ́n ti wà tó ti máa book wọn lẹ̀.
Wọ́n fẹ́ relax.
Àwọn Ghanaians ni wọ́n kún Tẹnibẹ́gi lójú hòtẹ́ẹ̀ lọ́dọ̀ daddy wa. Àwọn tó ń tó oúnjẹ, tó ń book oúnjẹ, tó ń tó oúnjẹ nínú Ó tiẹ̀ ti kùlàjì nígbà tí Governor Amosu dé.
But hòtẹ́ẹ̀lì yìí tóbi o. But kò ń ṣe hòtẹ́ẹ̀lì mọ́ báyìí.
Ah, tipẹ́ tipẹ́ wọ́n ti fìyẹn lẹ̀.
Ẹ̀dùn ṣówó ẹran náà ni daddy ń fi ṣe gbogbo iṣẹ́ yìí?
Owó ẹran ni o. Mo bẹ̀rẹ̀ sí ní ṣe jump lọ́dọ̀ ìyá wa kan, Alájà Táwà, kọ́ ló ń fọ̀rùn kẹwọn, ìyàwó Àyìnlá Ọmọwúrà. Àwọn ní shop, wọ́n ń ta beer parlour lẹ́nu gádà. Mo bá bẹ̀rẹ̀ sí ní ṣe everyday jump pẹ̀lẹ́nu. Ìyẹn ti bọ́ sí 90s. Àwọn màmá yẹn wà lẹ́nu gádà ń bẹ̀. Láti ibẹ̀, àwọn ní shop àdúgbò, gbogbo wọn, wọ́n máa ń ṣe end of the year party. Wọ́n pick me as their choice wípé àrórà ògo wa ni òun làwọn gbá instrument fún. Mo dẹ̀ ń ṣeré fún wọn láti gbà yẹn. Mo bẹ̀rẹ̀ sí ní develop interest.
1987 tí Kàbákà wà tẹ̀ bẹ̀rẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni.
So lẹ́yìn tẹ́ ti ṣe eré àkọ́kọ́ ní ọ̀dọ̀ daddy yẹn, kí ló dé tẹ̀ wá máa ṣe ń bẹ̀ tó fi jọ́dọ̀ màmá kan lẹ wá ń lọ ní ẹnu gádà?
Ẹ ṣe. Tọ̀dọ̀ daddy wa yẹn, ọdún làwọn èèyàn máa ń focus ẹ̀ fún wípé there must be a show in this Tẹnibẹ́gi lójú hotel fọ́dún, ìbàjẹ́ tùnú àwẹ̀, ìbàjẹ́ iléyá.
Fọ́dún. But àwọn Ghanaians yẹn, àwọn nílé ń bí.
Ìbàjẹ́ December. Àwọn ti ní room.
Daddy yín gbó lọ́ọ̀ tiwọn.
Táwọn yẹn wà tí wọ́n fi ń ṣiṣẹ́ tí wọ́n ó ti ní agreement tí wọ́n ń ṣe fún ilé iṣẹ́.
Ó ti yé mi.
Àwọn èèyàn ń wá everyday, but kò dàbí ọdún. Ọdún yẹn máa ń boost sales.
Ṣé Danger Line náà ti wà ń gbà yẹn?
Danger Line wà, but lẹ́yìn àwọn daddy wa ló wà. Kano Store ló wà tó bá daddy wa compete.
Bó nìyẹn wà?
Nígbà tí ìjọba kan tí wọ́n ṣiṣẹ́, tí wọ́n tún ọ̀nà ṣe ní Kano Store parẹ́ lẹ́nu gádà yìí, lórí omi, omi ń lọ lábẹ́ ẹ̀ báyìí. Bàbá yẹn ni wọ́n ń pè ní Apàtẹ́mátà Ayéṣòro.
So tá a bá ń sọ àwọn tí wọ́n kọ́kọ́ ní hòtẹ́ẹ̀lì aṣẹ́wó lábẹ́òkúta, daddy yín pẹ̀lú.
Ah, daddy mi pẹ̀lú Tẹ́ní Bẹ́gi lójú, king of boys, Arọ́lájì of Gbàgùrà land, so famous táwọn àgbà eléré náà lè jẹ́rìí sí. Jump tí mò ń ṣe, daily jump yẹn, torí àwọn àgbàlagbà Abẹ́òkúta tí wọ́n wà òkè dáadáa, ibẹ̀ yẹn ni wọ́n ti ń ṣe fàájì ìrọ̀lẹ́. Mo wá fi ń promote ara mi fún wọn. Àwọn bíi General Jẹ́túmọ̀ bí.
Ó sì general.
OC General.
Ẹlẹ́ran.
Ẹlẹ́ran. Gbogbo wọn bẹ́ẹ̀ yẹn. Àwọn ìkan náà tún jẹ́ captain láwọn oní Tipper tó àwọn òǹṣòwò tipper tí wọ́n rí ṣe dáadáa nígbà yẹn.
Captain.
Ọ̀dọ̀ ìyàwó Àyìnlá yẹn, Alájà Táwà, mọ́mì wa yẹn, ọ̀dọ̀ wọn, ìyá Kabiru, ìyá Sàdíyà tó ń kọ́ àpàlà, ọ̀dọ̀ wọn ní anybody tí ń ṣe fàájì. Tèmi dẹ̀ yẹn entertain wọn. Kabiru náà, ọmọ Àyìnlá, ó develop interest pé òun fẹ́ máa kọrin toró ń back up mi nígbà yẹn.
Ìyẹn Kàbírù tó kọlà.
Kabiru Ọmọ màmá yẹn tó kọlà. Ó ń back up mi, àbúrò mi náà ni ó ń back up mi. So láti 89 tèmi lọ kó mọ kan jáde ní àgọ́ kàmbí báyìí, ẹni tí mo kó mọ yẹn gan, àwọn náà máa rí mi, wọ́n á dé testify sí in the person of Alhaji Semiu Toriola. Wọ́n ti jẹ́ chairman àwọn tó ń ta pákó àtàpátákó ńláfẹ́wá, wọ́n sì wà ń bẹ̀ for now. Àwọn náà pe àwọn ọ̀gá wa, wọ́n pe Dr. Shefiu, Dr. Oraye, wọ́n wá pe èmi pé alọ́mọ kan ládùúgbò yìí náà ní 1989.
Fatai Arora, ẹ ká gba súnmọ́ ẹ̀sìn kó ṣeré lọ́sàn-án, káwá lọ pẹ́ nìkan ní Èkó kó ṣeré àìsùn. So Babájídé Azeez, to God be the glory, lẹ́nìí ó ti ń ṣe dáadáa. Èmi ni mo ṣeré, ni mo kọ́ ṣeré Èkó mọ́ ẹ̀ tí mo lè proud of. Wọ́n sì wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà, wọ́n ti mature. Àwọn ọ̀gá mi ni Tùsàmbọ́.
Musiliu Àdìsá.
Musiliu Àdìsá Kẹnẹrí. Ṣe rí gbà tí bí ìyẹn exist, àwọn náà exist. Àwọn wà ní Holy Willie Adatan side.
Ilé aṣẹ́wó nìyẹn náà.
Ilé aṣẹ́wó níbẹ̀ náà táwọn ọ̀gá ń exist ń bẹ̀. Àwọn ti dé tipẹ́, báwọn dẹ̀ ṣe ń exist ń bẹ̀. Commissioner Saubana Ìṣọ̀lá Kàbòbò.
Kabobo.
Àwọn yẹn náà wà ní side ilé Ògùngbè stroke Mọ́kọ́lá division. Lukman Otolo, àwọn yẹn tún jọ̀gà. Àwọn yẹn náà wà ní gbogbo ọ̀nà yẹn lábẹ́ wọn. Bẹ́ẹ̀ mi ṣe ń enroll bí Alhaji Landoma náà bá wọn pò ń bẹ́ẹ̀ náà.
Landoma.
Bọ́lá ọmọ pé.
Jẹ̀lílì Àdìsá ń kọ́?
Santoma náà wà pẹ̀lú wọn bẹ̀ yẹn.
Santoma.
So ṣe rí perspective tá a fi ń sọ̀rọ̀ yẹn, tá a bá ní ká wò ó, àdúgbò tí kálukú dìmú tó grow up, àwọn àgbààgbà abẹ ọ̀tọ̀.
Ok, àwọn wo ló di àgọ́ Kàǹbí mú?
Nígbà yẹn, Mọ̀nsúrù Ìyàndá ọba gbẹjọ́ lẹ́wọ́lẹ̀, ó wà lágọ̀ọ́ Kàǹbí. Fẹ́mi Àyìnlá Adégbènró Làbòté creator, ó wà lágọ̀ọ́ Kàǹbí, àgbà eré ni lágọ̀ọ́kà. Wọ́n ń pe ọ̀gbẹ́ni kan ní ọmọ Dàtè, ó wà lágọ̀ọ́ Kàǹbí. Àwọn yẹn senior mi o. Gbogbo àwọn tí mò ń kà lẹ̀ yìí, wọ́n senior mi. Bọ̀bọ́ kan, ẹ̀gbọ́n wa náà ni wọ́n ń pè ní Muhammadu Nasha Fuji, ó wà lókè Jọ̀fà stroke àgọ́ Kàǹbí. Wọ́n ń pè nìkan Rílíwànà Àyìndé Kàràkà, ó wà nídìí ọparun lágọ̀ọ́ Kàǹbí. Tán ti rain tó ṣe cover stage, cover stage náà fi ń bòdì nígbà yẹn pé "I'm now matured a Fuji artist", tó lo cover stage. Rilwan Karaka. Ṣé ẹ wá rí gbogbo àwọn tí mo wá kà lẹ́yìn, ọ̀gá ọ̀gá pátápátá pátápátá, Sẹ̀mí wà wòfẹ́, ọ̀gá Isikabaka àti Isikabaka Àjàní, àwọn bàbá wa lágọ̀ọ́kà nìyẹn. Déwálé Pẹ̀kínsìn, àwọn yẹn náà wà Ìjàyè.
Ìjàyè.
Àwọn yẹn ti wà káwọn àmùdá yẹn tó dé Ìjàyè.
Àmùdá Yusufu.
But àmùdá náà wà ń gbà yẹn, mí dàpá wọn ni wọ́n kọ́kọ́ gbọ́ ní Ìjàyè.
Ìjàyè.
So báwa ṣe wà lọ́wọ́ ọ̀nù fáwọn tí mo kọ́ dárúkọ yẹn tó mọ̀ wá.
Làwọn kan náà wà lọ́wọ́ ọ̀nù.
Àwọn yẹn náà wà lọ́wọ́ ọ̀nù ládùúgbò wọn, lábẹ́ àwọn tó rìn ládùúgbò wọn.
Orí fújì pọ̀ lábẹ́.
Nígboro ń bì báyìí, fọkọ́rọ̀ rí wà ń bẹ̀.
Ah, fọkọ́rọ̀ rí, yà.
Ní Ìtòkú.
Nítòkù.
Lórí Mọ̀rúfò onírú tẹ dárúkọ lóyè kí n débẹ̀ o. Kó tó káwọn Mọ̀rúfò onírú ká tiẹ̀ tó ráwọn Mọ̀rúfò onírú rárá rárá. Ẹ bọ̀dá kan wà ń bẹ̀, Ọ̀páká Fújì. Àgbo ló ń tà ní ìsìn, ó ti jẹ́ chairman àwọn alágbo. Tẹ bá dà níjà aláfẹ́ wa, mo lè mú link wọn kẹ́ tó interview wọn, kẹ́ confirm nǹkan tí mò ń sọ yìí.
Ọ̀páká Fújì.
Ọ̀páká tó jẹ́ ọ̀gá eré ni wọ́n tọ́ tún sínú àwa yìí. Àwọn onírú ò tí ì dé, àwa gan yìí ò ì dé nígbòrè. Bí fọkọ́rọ̀ ṣe wà dé olúwa làbẹ́lẹ̀, onírú wà lábẹ́lẹ̀.
Adéolú Jackson.
Jackson ó wà lábẹ́lẹ̀, onírú wà lábẹ́lẹ̀. Àwọn èèyàn ò tí ì mọ̀ wọ́n. Bẹ́ẹ̀mi náà ṣe wà lábẹ́lẹ̀ fáwọn tí mò ń wí.
Ó ti yé mi, ó ti yé mi.
Bẹ́ẹ̀ náà ni Landoma ṣe ń bá àwọn àgbààgbà yẹn fà. Gbogbo wọn lọ̀gá ẹ̀ náà o, àwọn tó jọ̀gá ẹ̀ pọ̀ o ń bẹ o, àwọn tó dẹ̀ jẹ́sẹ̀ tiẹ̀ náà wà ń bẹ tó lè pàtàn wọn.
Ní gbogbo ìgbà tá à ń sọ yẹn, àwọn onífújì wo ló wá láti Housing Bara?
Housing Bara ní Mi ì lè rántí.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí pátá, tẹ́ ẹjọ́ máa Abẹ́òkúta, ìbéèrè kan ní Katsina tí tó rú mi lójú yìí.
Mi ì lè rántí Ní ìlè rántí.
Bá a ṣe ń dárúkọ onífújì tó, ẹ jọ̀ọ́, ẹ bá mi wó onífújì kan tó jáde láti inú Housing Bara.
Ní Omidá, Prelude wà ń bẹ. Ọjí.
Prelude yẹn náà.
Prelude, Tájù.
Ọ̀jí, Tájù.
Prelude.
Tájù. Ìyẹn sì wà, ó sì wà dáadáa sìn, yeah, Prelude.
Ó wà ńbẹ̀. Sì wà. Ó sì wà.
Tájù.
Reformer Fuji ló ń jẹ́. Kó tó kan Tájù, Ọ̀jí kan ti kọ́kọ́ wà ń bẹ̀. Ọ̀jí láti ta ẹ̀kọ́ soko ké sokòrì. Ẹ̀kíra Fuji, àgbà eré ni wọ́n. Along that line náà, Yàyà Sineri tó padà wá di ẹ̀fẹ̀ ambassador, òun náà wà pẹ̀lú wọn bára ń bẹ̀, tó ti Fuji ló kọ́kọ́ kọ kó tó padà sórí ẹ̀fẹ̀, torí ọmọ onígẹ̀lẹ̀dẹ̀ ní níbàrà. Jacoste náà padà wà, but ìgbà tá à ń wí yẹn kọ́ ni Jacoste.
Now, ìgbà tẹ́ wá ń bọ̀ yẹn, 87 ni ẹ kọ́kọ́ ṣeré. Ọdún tó tẹ̀lé, Isikabaka wá.
Isikabaka wá.
Ó perform.
Èmi play ń bò mí. Nígbà yẹn, 88, 89, àwọn hòtẹ́ẹ̀lì tó ń rè ní táwa tó ń padà lọ pínra wa. Èmi àti àwọn colleagues mi kan, Tọ́pẹ́ Nẹ̀rọ́mà, ìyẹn wà ní abúlé ọ̀tún, Táyé Ṣakúmọ́, ó ṣe jẹ́rìí ńgbà kan, ó lọ fọ̀.
Ọpẹ́lẹ́rò máa yẹn, bọ̀dá Akeem Tàṣẹ́rẹ́ bọ̀dí sáábó, bọ̀bọ̀ kan ń pè ní Ṣínà Eré Ají ẹ̀kíra, eyín ẹ̀ yọ wájú báyìí. Àwọn wọn yẹn la jọ ń play ní abúlé ọ̀tún. Wọ́n ń pè bìkan ní KR lábúlé ọ̀tún hotel.
KR,
A play ń bẹ̀. Abákò ní KR, a lọ sí Unity Hotel ní Sábó lábẹ́ pẹ̀tẹ́sì. Ibẹ̀ yẹn sì remain báyìí, but kò dàbí tìgbà yẹn mọ́. Tàbá ti wọ Sábó, tàbá ti yàsí police station yẹn, a máa gba ibìkan bẹ́ẹ̀ wọbẹ̀ Unity Hotel, a play ń bẹ̀. A padà lọ Myers River Bank Hotel náà, a play ń bẹ̀. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ṣe promotion fún wa ní Lisabi Hall lókè Àgbẹ̀dẹ. Wọ́n bẹ̀rẹ̀ sí ṣe promotion fún wa níbẹ̀. Wọ́n bá rí pé léyìí star àdúgbò kan ni, wọ́n á lọ mẹ́nìkan, wọ́n mẹ́mi lágọ̀ọ́kà. Tí n bá lè rántí, bóyá 96, 97, wọ́n mẹ́mi lágọ̀ọ́kà, wọ́n mú Déolú, ó ti ń hot nígboro yìí, wọ́n mú Déolú, wọ́n gbé wa lọ síbẹ̀. Ngbòya bọ̀bọ̀ kan kọ́ ló ń forí ó fọ̀rùn kẹ́ Músẹ̀ Àlàó, ìyẹn náà dé látẹ̀kọ́, òun náà good, ilẹ̀ fàdákà jáde, wọ́n pọ̀ òun náà, wọ́n pè ilẹ̀ fàdákà síbẹ̀ náà. Wọ́n bẹ̀rẹ̀ sí ní píà wa, wọ́n ń píà wa tó jẹ́ Mr Latin ló ń jẹ́ MC.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa, tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi Now Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Ìgbà wo lẹ á ṣe record àkọ́kọ́?
2006.
Kí lẹ pe title ẹ̀?
Mo pè ní number one. Ẹ̀dẹ̀ ẹ má rẹ̀ dàpín, ẹ má rẹ̀ dàpín, torí ẹni tí yóò nílé nílé làbúdọ̀la bọ́lọ́n bá fẹ́. Òkìkí mo ti gbójúde, mo forin túlé rọ́ká, olórin kọ̀yíkọ̀yí, mo gbọ́ pọ́nládé. Òkìkí ọ̀la mo ti tún gbére afẹ́ dé lóyá lọ́mọdé làgbà, ẹ̀ bá mi sọ̀kọ́ ẹ̀. Wọn ò ní fi mí ṣẹ́ lómi jẹ́ àjọ wí, wọn ò ní fi wá ṣẹ́ lómi jẹ́ káwí. Ara ẹ ara làwa ń fèrè tí sẹ́yìn ṣe. Ìbá fáwùsà Popsi Ahmed, mo gbọ́ pọ́nládé, ọkọ̀ múlíkà, fantastic musician, mo dé ọmọ aróra. Ta ló lè fi gbá gẹ́gẹ́ bí onírèsè náà ẹ̀ sọ? Èmi ò romu wẹ̀ tá a ṣe bí lò ló ọmọ ẹja nínú búlá. Igi wo la ò bá fi gbẹ́gbẹ́ dúta ọmọ gan-an? Ó dá mi lójú pé nílé àkókò ni wọ́n ti ń gbẹ́dọ̀. Orin tèmi bá kọ authentic ni, èdè tèmi bá pè alátọ̀run ló ti ń rọ̀ bí kò jòrọ̀. Òkìkí òkìkí Fatayi bàbá Ahmed, àwọn aṣáláńlá àràgbà yìí dá yọyí yọyí, àrà bàbá àrà ńlá, àrà ńlá tójú bàbá lára lọ ní gbogbo ayé fi wá gbà pé mi gangan dẹ̀ ló ń sọ wípé number one. Èmi tí dojo wúrọ̀ number one musician, mo gbé wẹ̀líwẹ̀lí dé. Orin tèmi bá kọ ẹ̀yìn tèmi, ìyẹn àdẹ̀tún yàtọ̀ torí débẹ̀ confam ni. A ní ẹgbà ní ẹ̀làjà ṣé ń torí orin tiwa rọra Fàtàyìn làwọn ayé ṣe wá lọ́dì káká kákáká, làwọn ayé ṣe wá lọ́dì kúkú. Ẹ lọ túra sílẹ̀, gbogbo ìjà kọ́nìjó jẹ̀lẹ́ńkẹ́ ṣàníjó mi òkìkí.
Gbogbo ìjà kọ́ ni jó.
Gbogbo ìjà kọ́ níjó, kì í ṣègbà téèyàn bá múra kankan. Yorùbá ni, téèyàn bá múra kankan kọ́ ló máa jó. Tó bá jókòó dáadáa gan, tí music bá wẹ̀ lára, ó lè máa mì báyìí. Ṣé mọ̀ pé orin ẹlòmíì ń kọ́ pẹ̀lú ìnira, ẹlòmíì ń kọ́ pẹ̀lú rọrùn, ẹlòmíì wà creative tó jẹ́ pé lójijì wọ́n kàn lè fún ní nǹkan kan pé, "Ah, wo nǹkan yìí, sọ̀rọ̀ nípa ẹ̀," á dẹ̀ sọ níwọ̀nba láì ṣe kó ti rò tẹ́lẹ̀, coincidentally, ohun tí ò expect, unexpectedly. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n bá kọrin yẹn, Wọ́n sì ń wo bí wọ́n máa forí ẹ̀gùn ni, but ibi tán bá ti ń kọ́, ó ṣeé ṣe kí wọ́n máa mọ̀ pé orin ò tí ì rẹ ní ìrọ̀rùn, ó kàn ń fagídí ṣe. Ọlọ́run fún wa lóhùn tínrín, Ọlọ́run fẹ́ lómi lóhùn tó kẹ̀, Ọlọ́run fẹ́ lómi ní àárín méjì, Ọlọ́run fẹ́ lómi lóhùn tó yẹ pé ó lè lo mẹ́tẹ̀ẹ̀ta. Ọlọ́run fún ọ̀gá Dr. Shina Akànnì lóhùn tínrín, Ọlọ́run fàlàjì Ṣẹ́fì náà lóhùn tínrín, ó tún fún wọn ní míì tó pọ̀. Ọlọ́run fún Pàṣọ lóhùn tó fẹ̀, ó fún Saheed ní ohùn tínrín nínú orin tó bá ń sọ̀rọ̀, ohùn ẹ̀fẹ̀. Ó fún Àtàwẹ́wẹ́ lóhùn tínrín tó jẹ́ ohùn kan. Alhaji King Wasiu Ayinde Ọlásùnkànmí Masha, àwọn pẹ̀lẹ́ni tó yẹ kí ńgbà tí dókítà ti lọ, tá a bá ti júbà bàbá wa Kollington Àyìnlá, ká máa ṣe bà fún Alhaji King Wasiu Ayinde Masha Ọlásùnkànmí, nítorí wípé wọ́n wà nù pílà tí ó jẹ́ kópo fújì wó. Ìlọrí mi wá bí ọmọ agẹ́njó, àwọn bàbá bàbá fújì nìyẹn.
Èwo wá ní record kejì?
Mo ṣe record kejì, packaging nìyẹn jẹ́.
Ah, packaging. Ṣẹ́yìn lẹ ṣe packaging?
Èmi ni mo ṣe. Èmi mo ṣe packaging.
Kí lẹ̀ ń package?
Mo forin ṣe wáàsí náà ni. Nǹkan tí mo sọ bẹ́ẹ̀ pọ̀. Packaging, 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 ká package ara wa. Òṣìṣẹ́ ilé, ẹ jẹ́ ká lọ packaging. Ká fòtítọ́ ṣiṣẹ́ is part of packaging.
Ah, mo gbọ́ record yẹn.
Òṣìṣẹ́ ìjọba, ẹ jẹ́ ká ní packaging. Gbogbo ẹni ṣiṣẹ́ tí ò bá ní packaging, tí ò bá jábọ́, á wà lójú kan ṣoṣo.
Ṣé mi lo record yẹn gan ṣá?
Packaging, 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 ká package ara wa.
Suko ṣó ń gbórin o.
So packaging nìyẹn.
Kí lẹ rí tẹ́ fi ní packaging ṣé?
Olórin àwa náà á yàtọ̀ sí tá a bá mú pásítọ̀ tá a máa fà. Olórin náà, ẹ̀mí tó bá bà lè wa, a lè fi compose orin. Mo sùn lóru ni mo kí ni mo tún lè kọ? Mo ṣe number one láàrin àwọn ẹgbẹ́ mi pé Fuji music. Mo dẹ̀ create àwọn anthem fún. What will I do? Okay, let's sing about packaging. Kí ni packaging? What is packaging? Ká define ẹ̀. Tí wọ́n bá ní packaging, kí ló lè gain? Kí ni income packaging? Tí wọ́n bá ṣiṣẹ́ ẹ̀ dáadáa, ẹ ká fi báwọn èèyàn. Ó ní mo fi sọ. Ìyàwó lé tẹ́tí ò gbọ́rọ̀ mi, ká tẹríba fọ́kọ is part of packaging. Ká mójútó ọmọ is part of packaging. Torí bọ́dẹ ò bá dùn bí ó kò nílùú rìn. Packaging, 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 ká package ara wa.
packaging, packaging,
So nígbà tí mo rẹ̀ ti mo introduce ẹ̀, mo fi sọ̀rọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mo sọ̀rọ̀ ọ̀gá ilé iṣẹ́. Let's go there, ẹ jẹ́ lọ ságbo Kìkì Fátáì mi number one, èyí tún yí ọdún ọdẹ lárinrin, ẹ jẹ́ àjò. Ẹ̀pà ló di peanut o, ara packaging ni o. Ọ̀gẹ̀dẹ̀ ló di pékeré, ara packaging ni. Ẹ wo nílùú tó dé táyìn wá ságbo, ó fi packaging sí ni. Tójú bá lòun lọ bára níwájú orí o, níṣẹ́ ló fi packaging sí, because torí bá fọ́, torí bá kú ó lọ́rùn pẹ́rẹ́, títójú ti tán. Má finá dẹ́rù bá Ṣàngó mọ́ṣẹ́ létí. Èmi ló ní music mi, ẹ jẹ́ lọ ságbo Kìkì Fátáì mi number one, èyí tún yí ọdún yóò dẹ̀ lárinrin, ẹ jẹ́ àjò. Ẹ Waheed Arókókò, ẹ̀gbọ́n mi ni wọ́n, ṣùgbọ́n di iṣẹ́ eré wọn ò sí ní ọ̀mù. I'm saying it, speak and louder.
Ẹ jẹ́ ká bọ́ díẹ̀ lára àwọn ìrírí yín tẹ́ ẹ tún ní.
Ìrírí pọ̀. Mo lọ abúlé kan bá Àkẹ́nẹ́, adébẹ̀ báyìí, àtà ohun tó ju wá rí. Èmi fúnra mi, mo bọ́ ẹ̀wù tí mo wọ̀ kọrin, mo fi ṣoṣù ká. Àwọn kan ti sá lọ, àfiru spíkà dé ìyànà ọba Àkẹ́nẹ́, kò jọgbọ́n la fi kórinṣẹ́ bàbá ẹ̀ máa dé dé àgọ́ ọba.
Ẹ máa dé lónírinṣẹ́.
Ẹ̀ máa dé la gbá instrument wọn gbà náà. Ọlọ́run kó bá a ṣàánú bàbá yẹn. Ńṣe la bọ́ sóko kòkó ń gbà ru ẹrù tó sú wa, torí mọ́tò fi wálẹ̀ ń gbà rí balance san, tá à ń mú kòkó tó pọ́n, tá à ń fà jẹ ká tó manage ara wa délé. Àbíbi tán ti ti irinṣẹ́ lágàdàgodo lọ́dún kan, èmi àti bọ̀dà Musiliu làbúlé Olùgbò ẹ̀mẹ̀sì túsàmbọ́ Amọ̀nà máníjà wọn, ó sì lè rántí lọ́dún yẹn, àti bàbá ológòdó abúlé yẹn, àwọn mẹ́ta náà pè. Ẹni pè mí látẹ̀kọ̀ ni. Èmi ni mo fẹ́ jọmọdé jù nù àwọn tó ṣeré lọ́dún náà. Mo ṣe bẹ̀rẹ̀ rétérò dọ́dọ̀ mi báyìí, àárín ìṣẹ́jú 5, awójútu jẹnẹrétọ̀ tí àrèrè ṣe.
Ṣé kìí ṣe bẹ́ẹ̀ service generator?
Asábìsẹ́ wọ́n lóbìlẹ̀ fún ni.
Ṣé ìbílẹ̀ mú generator ni?
Àgádágodo ló mú jẹ́ẹ̀lì awójútu ẹ̀tì. Bọ̀dà Musiliu dé, wọ́n ti irinṣẹ́ Musiliu náà.
MSc.
MSc. Àwọn tí lọ pílẹ̀ ọ̀sán, eré alẹ́ kan ṣo tèmi ní jọ́ yẹn nìyẹn. Gbá wọn dé, wọ́n dọ́gbọ́n àgbà sí àwọn ń ṣeré, kò sẹ́ni máa dọ́gbọ́n fèmí. Ó ti tó 3 lóru kí n tó rẹ́ni ṣẹ̀ bàbá mi dọ́gbọ́n yẹn kí n tó ṣẹ̀ ṣeré.
Ta ló wá ti irinṣẹ́ yín?
Mi lè sọ ọ́, ṣe mọ̀ pàbúlé ni anything can ṣẹlẹ̀. So kọ́lọ́n kó ṣàánú wa, ìpèníjà nìyẹn náà. Bá tún sọ abúlé àwọn onígunnu kó ní Ìfọ̀ lọ́dún yẹn, ìyẹn tiẹ̀ súnmọ́. Bọ̀dá mi wà ìdí àrò kókó yẹn náà ló gba eré méjì, ló wá pè mí pé, "Ah, àbúrò, ṣé o ti léré?" Mo ní mi tí níṣẹ́. Ló gbéṣẹ́ yẹn fún mi. Èmi dẹ̀ ti ní instrument lọ́dún yẹn, mo ti live set nígbà yẹn tí bàbá mi fi bòmí láṣìírí kí n máa fi ṣeré gbòrí pé mo ṣàtàkù torin. Instrument yẹn la kó lọ àṣírí ọ̀sán, èmi àtàrò kókò ní Ìfọ̀ bọ́ngálò. Àwa ń lọ abúlé onígunnu kó Òṣòsùn àbí kí náà ń pè bẹ́ẹ̀ níbẹ̀.
Òṣòsùn.
La bá débẹ̀, àrò kókò ní kémi máa lọ, òun dẹ̀nà pélére, èmi ló rán lọ, nítorí Ọlọ́run tètè fáwọn ní ògo tó pọ̀, kọlọ́run kó dógo gbogbo wa sí dáadáa. So nígbà tí mo dábúlé yẹn, ọkọ ní àrò kókó kọ láwọn, àrò rà kọ láwọn pé àrò kókó làwọn pè, wọ́n bínú.
Arówó rà kọ́ láwọn.
Àwọn èmi àtàrò kókó dẹ̀ tún jọra.
Ẹ jọra. No, wọ́n ní arówó rà kọ́ láwọn pé arówó
Arówó kókó làwọn pè.
Orúkọ yín náà jọra. Mo fẹ́ pè yín náà, mo fẹ́ pè yín, mo parówó kókó.
But àwọn èèyàn Àwọn èèyàn tó wà ń bẹ̀, thank God, bàbá Jídé tí mo kó mọ́ ẹ̀ 1989 tí mo sọ yẹn, tó ń ta pákó, ó wà ní party yẹn, ló ń sọ fún wọn pé à eléyìí gan aṣeré jàró kókó ló ti wà tipẹ́ ẹ̀ mọ́ ni. Àwọn náà tún rescue mi ń jọ yẹn. Kí n tún bẹ̀rẹ̀ eré, the same thing náà ni, irinṣẹ́ tó ti dún normal normal, àgádágodo yìí náà ni irinṣẹ́ ò tún ṣiṣẹ́ ńgbà náà. So a ti rí ìpèníjà.
Ojú ti rí Tó náà, ṣẹ́yìn wá ti láwọn ọmọ tó kọ́ṣẹ́ fújì lábẹ́ yín?
Èmi náà láwọn ọmọ tó ti train lábẹ́ mi díẹ̀díẹ̀. Ìkan, Rashidi Làbòté.
Sọ́dọ̀ yín ni Ràbọ̀tẹ́ ti kúrò ní?
Ọ̀dọ̀ mi ló ti kúrò, ó lu sákárà lẹ́yìn mi dáadáa tí mò ń lọ mú un lọ òde eré báyìí. Làbòté creator wà lágọ̀ọ́kà wa ń bí, òun ló padà ń jẹ́ orúkọ Làbòté Fẹ́mi Adégbènró tó ń jẹ́ Làbòté tó kú yẹn.
Lẹ́yìn òun ni, lẹ́yìn yẹn kọ́?
Òun kọ́ṣẹ́. Ọmọ kan, Akeem Ọmọjọ Dádì, Akeem Ọmọjọ Dádì.
Ọmọjọ dádì wo? Ṣé ètò wà ní grammar school?
Ìyẹn kọ́, Akeem lélẹ́yìn jẹ́ àbàbá wọn nìyẹn, ìyẹn ń ṣe Akeem Ọmọjọ Dádì. Ẹ̀yìn mi náà ni Saheed ọmọ Yankee, wọ́n dìdí mú yẹn náà wà bá mi ń lé tá a jọ lọ láìmọye ìgbà. Òun náà ti ń dákọrin nísìnyí. Ibi tí mò ń play jump lórí omi, òun náà máa ń play bẹ́ẹ̀. Tí mo bá play one day, irú Sunday máa play bẹ́ẹ̀, following Sunday òun náà máa play bẹ́ẹ̀, Saheed ọmọ Yankee. So àwọn tí mo ṣe lè rántí ni àwọn míì náà ṣì wà tá a ti ríra pẹ́ náà tó bá rí màá tún rántí wọn.
Orúkọ tiyín ni Arówórà Fatai Òkìkíọlá.
Fatai Òkìkíọlá. Fantastic Fuji performer.
Fantastic Fuji. Òde àwọn èèyàn sì fẹ́ ṣe party báwọn fẹ́ pè yín, gbogbo ẹ̀ sì wà ńlẹ̀ rẹpẹtẹ.
Lágbára Ọlọ́run, àwọn èèyàn, àwọn customer wa tó nífẹ̀ẹ́ wa, wọ́n sì ń patronize wa.
Àwọn kan náà ń wò yín báyìí tán ní event tán fẹ́ pè náà, tán fẹ́ pè yín. Ẹ fún wọn lẹ́rọ ìbánisọ̀rọ̀ yín sà, ìbáníká máa retí new record yín yẹn.
Fáǹfààní ẹ̀yin tẹ́ fẹ́ pè mí, nọ́mbà mi 08033908111.
Lẹ́ẹ̀kan sí i.
08033908111.
Ṣé òun ní WhatsApp yín àbí?
Òun ni WhatsApp nọ́mbà mi.
Ìbáníká máa retí new record lọ́dọ̀.
Ẹ new record yẹn náà, à ń pò pọ̀ lọ́wọ́. Láìpẹ́ láì jìnnà, tó bá máa jáde, ó ṣeé ṣe ká tún ṣe interview fún, ká tún jẹ́ kí ẹ mọ̀ so that awareness yẹn àti create ẹ̀.
Kan mọ̀. Kí ni Gmail yín?
Gmail mi, Fatai Arora náà ni, arorafatai.com náà.
All right.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.